Ṣílẹ̀ tí mo jẹ́ alága àti olùdarí iléeṣẹ́ Ṣílẹ̀ Alexandra Property. Mo jẹ́ olóyè àgbà Akin Baṣọ̀run ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn múmìnì àti múmìnà lọ́kùnrin lóbìnrin káàkiri gbogbo àgbáyé pé a kú ọdún, a kú ìyèdún, àṣeyíṣẹ́ ní lágbára Ọlọ́run. Àwa tá a ṣe tọdún yìí náà la máa péjú ṣe tọdún tó ń bọ̀. Mo dẹ̀ kí ọlọ́lá jùlọ olórí orílẹ̀-èdè bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé lágbára Ọlọ́run, àlàáfíà tó pé àti ìmọ̀, ọgbọ́n, òye Ọlọ́run á fi fún wọn láti fi tu ọkọ̀ Nàìjíríà dé ilẹ̀ ìlérí. Gbogbo rògbòdìyàn lọ́tùn lósì, Ọlọ́run ti bá wọn kápá ẹ̀, Ọlọ́run á túbọ̀ bá wọn kápá ẹ̀. Nàìjíríà ò ní dàrú lọ́tẹ̀ tiwọn. Mo dẹ̀ kí àwọn ẹlẹ́sìn kejì Krìstẹ́nì wípé àwọn ẹlẹ́ǹtì náà wà níta. Bàbá máa rí bí ijọ́ mélòó sí, a máa sọ pé à ń ṣọdún Easter lágbára Ọlọ́run. Ọlọ́run Elédùmarè tó jẹ́ kí méjèèjì papọ̀, Ọlọ́run á ṣe oore méjì méjì, double portion Ọlọ́run máa ṣe ọdún yìí fún gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni mi ní ṣaláì kí àwọn ẹlẹ́sìn kẹta pé àbọrúbọyè o, àbọyèbọ ṣíṣẹ, ògbó àtọ́ o.